Wọ́n ya fọ́tò ní Islam?
Yeah.
Ṣé pé ó wà permit àbí kò wà permit?
Àbí kò wà permitted, yeah.
Ok, according to kí lẹ fi ń béèrè, ṣé àgbọ́yé ni àbí òfin Islam?
Àáfà ẹ, according to Islam, ẹ dáadáa ọlọ́run.
According to Islam, kò wà permitted.
Jábítà ti gbọ́, tó bá ẹni tó bá yà, kí ló máa ṣẹlẹ̀ sí? But ṣé kí náà ẹ̀yin náà snap photo?
Ah, ṣèbí ẹ̀yin náà ní fọ́tò.
Èmi ò ṣe Muslim nígbà mi ya wèrè.
Wọ́n ní passport o, gbogbo wọn ní passport o, wọ́n travel lọ.
Àjọ wo fọ́tò ara wa náà ni. Ah, Kò sí wàhálà yẹn.
Ṣéèkì. Ẹ̀yin náà ya fọ́tò, fọ́tò yìí rèé bí o.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹni tó wà lórí
Wọ́n ti gbá wa pálẹ̀ Yorùbá, wàláì.
Kò sẹ́ni tó gba yín, ẹ má gbára yín ni, ẹnìkankan ò gba yín.
Wọ́n ti gbá wa pálẹ̀ Yorùbá.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ kí n béèrè, ẹ fún mi náà 2 minutes.
No, ẹ jẹ́ ká ṣe topic eléyìí kan dùn, ó dùn. Ok.
Irọ́, ẹ jẹ́ kí n béèrè question tèmi.
Nísìnyí báyìí, nínú ẹ ní sùúrù, ẹ máa béèrè nísìnyí báyìí ẹ ní sùúrù, topic eléyìí, mo ní interest sí topic yìí.
Mo fẹ́ béèrè àdúrà. Mo fẹ́ béèrè àdúrà. Irọ́, kò sí nǹkan kan, ẹ máa kẹ́kọ̀ọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìjọ tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́, tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa fọ́tò, ẹ ṣe ẹ ṣe ẹ ṣe bánà.
So nísìnyí báyìí, nínú Islam kò allow ẹ ní sùúrù, ṣe jàre. Ẹ ní sùúrù, ẹ ti bú alẹ́ kan yẹn, ẹ ti bú alẹ́ kan, à ń ṣọ́ rẹ̀. So nísìnyí báyìí, nínú Islam, a máa drop yẹn. Ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ má bínú, ẹ mute. So nínú Islam, kò wà permitted ká ya fọ́tò. So sheik ní ìsìn báyìí dẹ̀ confirm ẹ̀, sheik gọ́sẹ̀ gan wọ́n ní fọ́tò, so ẹ máa jóná àbí, sheik?
Irú fọ́tò wo náà ń sọ? Ẹ máa béèrè pé fọ́tò wo là ń sọ.
Ok, fọ́tò wo lè ṣàlàyé fún wa?
Ìyẹn lẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, ìyẹn lẹ fi gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́.
Ṣàlàyé fún wa. Ó yá, ó yá, ó yá, ikra, ikra, fọ́tò wo ni?
Òfin ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé wọ́n ya fọ́tò, wọ́n ya fọ́tò yìí náà, ní tí ànábì wí ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́yé ní tí àwọn kà kún fọ́tò yẹn.
Ẹ ṣàlàyé fún wa.
Mo tì yín síwájú náà, yín náà tẹ̀lé Glegova ní tí ànábì ń sọ ń bẹ̀.
Ẹ ṣàlàyé fún wa, àwa ń bì.
Lójú ayé ànábì, ànábì ti kú sí almost 1400 plus years tànábì ti kú, kò tí ì sí ti ń jẹ́ fọ́tò, kò tí ì sí ti ń jẹ́ kámẹ́rà tí wọ́n fi yà fọ́tò by graphics, kò tí ì sí, kò sáwòrán tán lè yà. Agbẹ́gilére irú ìtẹ́yìn máa ń bọ yẹn, tẹ́ yà bí òrìṣà bí Ọ̀rúnmìlà, tẹ́ gbé sínú pálọ̀ yín, ní tí ànábì ń sọ ń bẹ̀ nìyẹn pé kò dáa. Ayé ọ̀làjú la wà. Ẹni tó fẹ́ sọ pé má ṣe kinní kan, òun náà ń ṣe. Ẹni tó sọ fún mi pé kó má ya fọ́tò yẹn, òun náà ní fọ́tò, ó ní passport, ó ń travel.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n refer sí image ni? Ṣé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Kò tí ìsìn tí ń jẹ́ fọ́tò yíyà.
Ẹ ní sọ̀rọ̀, sheik, ṣé mọ̀ pé wọ́n refer sí image nígbà yẹn ni?
Àní in tí wọ́n ń sọ ń bẹ̀ ni pé ká gbé nǹkan lórí tó jọ èèyàn.
Sheik, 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 nígbà yẹn wọ́n refer sí image. Ẹ má gbẹ́ ère èèyàn, ẹ má ṣe image èèyàn, àbẹ́kọ́?
Image photo by graphics kan náà ń sọ. Wọ́n ń sọ nípa pé kẹ́ gbégi lé ní tó wà Sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tán bá gbẹ́, tán bá rí yín nísìnyí báyìí ní ayé ànábì, tán wá gbẹ́ yín bẹ́ ṣe rí, ìgbà yẹn kò tí ì sí kámẹ́rà, but wọ́n gbẹ́ yín bẹ́ ṣe rí, òun ni wọ́n ń sọ ńgbà yẹn, àbí?
Status náà ń sọ, status.
Òun náà làjọ ń sọ, we are saying the same thing. Nígbà ayé ànábì, kò sí fọ́tò, kò sí fídíò, but wọ́n máa ń gbẹ́ nǹkan ní ère. Wọ́n á dẹ̀ gbẹ́ yín exactly bẹ́ ṣe rí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Okay, now àwọn wàá lò yẹn mọ́ nísìnyí báyìí, wọ́n wá ń lo picture, á dẹ̀ gbẹ́ yín bẹ́ ṣe rí.
Aláàjì àbí iṣẹ́ ẹlẹ́bọ, ní tí wọ́n ń sọ ń bẹ̀ ní kẹ́ gbọ́yé, photo by graphics kan náà ń sọ fún yín, ìgbẹ́gilére. Torí tó fà Ní tó fà á ni pé
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi sí big skin.
Ẹgbẹ́ mi sí biskin, yes, wọ́n ti wà ní biskin. Ẹ ní sùúrù, àfà, àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Èmi fẹ́ béèrè question Ọ̀gá ta ni?
Àwọn ọ̀gá yín àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Wo ó sọ láti
Èmi ni third wife ìyá, èmi ni third wife Sheikh.
Àwọn ọ̀gá yín wà níbí mọ́mí of Kubar is your ọ̀gá, is your is your boss.
Èmi ni èmi ni Èmi ni third wife Sheikh.
Ẹ kú down.
Mi ò tí ì ní second wife gan, mi ò ní láti sọ mi
Thank you, jàre.
Okay.
ò tí ì ní second wife.
Sheikh, ẹ jẹ́ ń sáré ka àdéhùn, ó wà important.
Sheikh, àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Ọ̀gá ta ni?
Okay.
Ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀, ẹni ẹ hold on fún wọn jàre, sheik.
Mr. Mr. Amoba, ẹ jẹ́ ká chapter hadithi gangan fúnra rẹ̀. Sahih Muslim 2109C and 21110A.
Ikra.
Chapter yẹn ni the prohibition of making images of living beings
Ipe a ò ṣe ní àǹfààní láti ya àwòrán èèyàn fún yín, àmì àwòrán èèyàn, image èèyàn.
And the prohibition of using images that are not subjected to disrespect in furnishings.
Ipe kò wà láò láti máa ya àwòrán èèyàn láti máa gbé sílé or whatever.
The angels do not enter a house where there is an image or a dog.
Wọ́n ní pé tẹ bá ti gbé àwòrán sínú ilé, àwọn áńgẹ́lì ò ní wọlé àti ajá.
So really and truly, kò yẹ káwọn Muslim máa ṣe ní pálọ̀ wọn yẹn, ṣe get? You are not allowed images of living being. Human beings are live. Any sùúrù, Sheikh, I'm still speaking. Sheikh, I'm still speaking, please.
Sheikh, ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ hold on. Sheikh, ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ hold on.
Ẹ̀rín pa mí, ìyá ọ̀gá ta ni?
Ọ̀gá yín ló ń sọ̀rọ̀, ẹ mo ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ó jẹ́ wá gba Islam sáyé yín kẹ́ ẹ gba.
Èmi ò lè gba Islam, èmi ní common sense. Àwọn tó bá ní agbárí wọn lè gba Islam sẹ́.
Kó di mùsùlùmí, kó dàlájà.
Ìdàlájà gidi.
Astagfirullah, a'udhu billah.
A'udhu billahi minash shaitani rajim.
A'udhu billah.
Mina Allah rajim.
Ta ló ń tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀? Ta ló ń jẹ́ Allah tó dárúkọ?
A'udhu billahi minash shaitani rajim.
A'udhu shaitan.
Bismillahi rahmani rahim.
So Sheikh, ẹ mute, àwọn ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́.
Òun wáṣọ kúrò lọ́dọ̀ èṣù, lọ́dọ̀ ẹbọ, lọ́dọ̀ ògùn lákàyè, lọ́dọ̀ èṣù.
Alhamdulillah. Okay, now I will.
Ẹ kalẹ̀.
Hey, Ẹ bá bínú.
This moment kufar.
Okay, mi mọ̀ ṣé fẹ́ ká ka hadith yìí on Mr. Moba ṣó tiẹ̀ wọ́ tẹ̀ gan. Ṣe yìí kì í wọ́n lẹ́nu Èmi ti make point mi by the chapter already.
Àti make àti make point tó wà ń bẹ̀.
So
Ẹ hold on, ẹ tó wà, ẹ hold on.
Tí ànábì ń sọ bẹ́ẹ̀, status lànábì ń sọ, kò ṣe photo by graph.
No, only images of living beings. Images, àwòrán of living beings.
Àwòrán èèyàn èèyàn.
Kan gbẹ́gi léèrè kan gbé torí pé
No.
Ẹ ìgbà yẹn wọ́n ń gbẹ́gi ni nà wọ́n gbẹ́gi mọ́ nísìnyí, wọ́n ti ń lo kámẹ́rà nísìnyí báyìí.
àwọn àjọ̀nú máa ń penetrate, wọ́n máa ń wọ ara wọn nǹkan yẹn ní tànàbí ń sọ bẹ́ẹ̀ nìyẹn tí ò yé. Ẹ jẹ́ n béèrè question mi, ẹ jọ̀ọ́, kí n bọ́ sórí àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè question mi. Ok, máa lo one minute.
Sheikh, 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 ṣe ti gbà pé mọ́mí of kufar ọ̀gá yẹn jẹ́?
Permit me. Ah, ó ṣe máa jọ́gà ọ náà mọ̀ pé kí o lè jọ́gà mi.
Wọ́n ti gbà, wọ́n ti gbà already.
Àwọn ni wọ́n ń tọ́ kéwú fún yín náà, wọ́n ń tọ́ kéwú, wọ́n fún yín ní kéwú.
Wọ́n kọ́ lè sọ ni.
Ó kéwú ta ni kéwú kéwú tí ò lágbọ̀ọ́yé nú.
Ẹ̀rí kéwú mi bó ṣe fine gan.
Ẹ máa busy díẹ̀ o.
Ẹ jẹ́ kí n bí yín question kan kẹ́ tó máa lọ. Ẹ nísìnyí nísìnyí, ẹ ní Islam ò dáa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ẹ ní Christianity náà kì í ṣẹ̀sìn, kí méjèèjì yẹn ẹ ní scam ni. Ẹ dẹ̀ prove ẹ pé wọn ò dáa. Gbogbo wà tí Islam mú wá kì í ṣe wà tí yẹn lè tẹ́wọ́ gbà. Gbogbo ohun tí Islam preach, ẹni kò ń ṣe wà tí yẹn lè tẹ́wọ́ gbà now.
Ṣé kí n fún yín ní one of them?
Ní sùúrù, ìyá mi, kí lẹ̀ ń pè wá sí gan? Ó yẹ ẹ̀yin ẹ jẹ́ kí ẹ tiẹ̀ sọ fún mi lálẹ́.
Mo ń pè yín sí ṣé ok, ṣé kèmí sọ fún yín? Ẹ mọ̀ pé mo sọ fún yín pé èmi ò gbàgbọ́ nínú anything, mi ṣe religion.
Ẹni tó bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yẹn, ó máa ní nǹkan tó fẹ́
Now, èmi ń pè yín sí common sense and logic. Mo fẹ́ kẹ́yìn reason fúnra yín. Kẹ́yìn máa tẹ̀lé ìwé because wọ́n ti sọ pé ẹrú ni yín. You listen, you listen and you obey. No, mo fẹ́ kẹ́ use logic yín. Quran tó ní ẹ lè na ìyàwó yín, ẹ bá wa logically ẹ ṣàlàyé báwo nìyẹn ṣe máa jẹ́. How can a God, ẹni sọ̀rọ̀ sà, how can a God send down a manual and included in the life manual ó ní kẹ́ máa na ìyàwó yín?
Question tí wọ́n bí yẹn sí.
Like logic nìyẹn, logic, use your logic. I'm inviting you to logic and critical thinking.
Question tí wọ́n bí.
Follow the laws of your land, work hard. There's nothing more in this life. No matter how many times you bend your nyash five times a day, any special privileges in your life as a Muslim, you are just a slave.
Tó ń pe gbogbo ayé sí nìyẹn, àbí àwa táwọn àbí nìkan ló ń pè dẹ̀? Mo fẹ́ béèrè, ṣé àṣeyọrí mélòó lẹ ti ń dín lórí pé ẹ̀ ń ṣe tẹ́ ń ṣe? Ṣé ti léèyàn tó 500 tẹ́ ẹ lè kó wọn jáde?
Probably more than that. 11th account mi nìyí, wọ́n máa ń jẹ account lọ́wọ́ mi ní every time. Probably more than that.
Ṣé wọ́n lè ṣe fídíò tí wọ́n jáde pé àwọn ti kú òun aṣọ funfun, àwọn ti lọ wọṣọ dúdú padà? Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀.